ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba àṣọ nínú ọlá, ọba àṣọ nínú agbára, òun náà lọ́ba lánàá, òun náà lọ́ba lónìí, òun náà lọ́ba lọ́la. Ọba gbéregbére ni Ọlọ́run ọba, ọba tí ò ní ìbẹ̀rẹ̀ ní pé ìjọba yìí ló bẹ̀rẹ̀, kò sì ní ìparí pé ìjọba yìí ni ó parí. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba náà lérí ìdẹ̀ra tí ń ṣe fẹ́mi àti ẹ̀yin ní kọ̀kọ̀ nígbà àti ní gbangba. Ó mọ̀ ṣe wá ní ẹ̀dẹ́ ènìyàn, kò ṣe wá lẹ́ranko tí ń fàyà fi wọ́, kò ṣe wá léyìí tí ń fò, kò sì ṣe wá léyìí tí ń gbó. Ọpẹ́ ni fún orí Ọlọ́run. Ó tó wá ṣe wá ní mùsùlùmí Allah lẹ́ni tí ń padà jupájú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba náà. Àwa bẹ̀ Ọlọ́run, asádi Ọlọ́run, pàápàá ẹ̀sìn ní ẹ̀sìn tó tọ́ tó yáyì. Ọlọ́run òun ni kò mọ́ sáà fún wa ṣe o Ọlọ́run. Gbogbo ọjọ́ tábà padà wá jáde kúrò láyé Ọlọ́run, já fi ṣẹ́ olóore tó pọ̀ tìyàntìyàn táwa náà gan-an a lè ran kan rẹ̀ náà ní ká fi pàdé rẹ̀ Ọlọ́run. Atọ́rọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndé gba ẹ̀gbọ́n abiyamọ gbẹ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́tàn rẹ̀ kó mọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn tí wọ́n fẹ́ fi jọ títà Ànábì wa Muhammad. Ìkẹta ń tọrọ yìí, ìgẹ̀ta ń tọrọ jọ ń bá wọ àwọn eléyìí náà. Ẹ̀yọ́ máa ya mi ọ̀wọ́n jùlọ nínú ìlànà Islam. Ọlọ́run ní kí a máa pàdé lérí ètò òní láti bára wa sọ nípa ohun tá a mọ̀ ní àlá. Kí la gbà lérò pẹ̀lú àlá, kí làwọn òfin tí sì ń bẹ tó rọ kiri ká ohun tá a mọ̀ ní àlá. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Tá bá wo ohun tá a mọ̀ ní àlá àti gbogbo ohun tó rọ kiri ká rẹ̀ nínú Islam, àlá jẹ́ ohun tó ń jẹ́ ohun tó àlá jẹ́ nǹkan kan nínú Islam tó ní ìpàtàkì tó tóbi tí Islam tó fún. Pàtàkì Islam níbi àwọ̀ àlá dé, Islam pọ́n àlá, ó pọ́n lé pípọ̀, ó sì ṣàlàyé pípọ̀ fún wa níbi ọ̀rọ̀ àlá. Nítorí kí ni?
Nítorí àwọn wàhálà kan tí ó rọ kiri káwọn tá mọ̀ ní àlá tí máa ń ṣẹlẹ̀, léyìí tó lè mú ẹ̀dá jáde kó nínú ẹ̀sìn láàrin ìṣẹ́jú àyá tí ó sì di gèfèrí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí ó máa kan ẹ̀dá yìí ní aburú, Islam jẹ́ ẹ̀sìn kan tí tètè mọ́ sáré, tètè mọ́ ta ṣàṣà láti gbégi sọ́nà fún gbogbo nǹkan tí ó ní mùsùlùmí ní ara tí ó sì yọkò nínú ẹ̀sìn. Bàbá tó fẹ́ wọ àsìkò tá à ń lò nísìnyí, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, a rí i pé pàtàkì ẹ̀ tó wá gbọ̀ngbọ́n, ó tóbi níbi ìròpọ̀ àlá táwọn èèyàn ńlá tí wọ́n sì ń tú ìròpọ̀ ẹ̀ pẹ̀lú ohun táwọn láwọn ọ̀nà àánú míì tí ò bá ojú mu. Tá bá fẹ́ wo ohun táwọn ní àlá, ẹ rí i pé lọ́dọ̀ àwọn ẹlòmíì lásìkò tá à ń sọ yìí, àlá ò mú ẹlòmíì ló sọ halali ló sọ di haramu nígbà tó bá lálà. Ẹlòmíì ò mú haramu ló sọ di halali, léyìí tí fi ń wá ohun tá mọ̀ ní ọ̀nà àbáyọ níbi àlá tó lá. Ààrẹ lòmíì tó lálàá nísìn, tí ó lálàá nísìn, ló máa rí pé ohun tí wọ́n ń sọ fóun níbi àlá ni pé eégún tó wà ní ilé wọn, ìgbàlẹ̀ tí ó wà nílé wọn, kàbó òòṣà tí wọ́n àwọn tamọ̀ láwọn bàbá bàbá tí wọ́n ń ṣe lánàá tí wọ́n gbé kò ní ilé, wọ́n gbọ́dọ̀ dá padà wábẹ̀, nítorí pé òun ní fa ìmáríṣe àwọn ọmọ nínú ilé. Ẹ rí pé nígbà tóun bá wá rí bẹ́ẹ̀ ló wà ní àlá lòun láyé o, ohun tó sì fóun gẹ́gẹ́ bí ohun tamọ̀ lọ́nà àbáyọ nínú àlá yìí pé káwọn dá àwọn nǹkan ẹbọ yìí, káwọn dá padà sí ilé. Àlá tẹ́lẹ̀ yìí wá padà wá láyìí ló wàá gbé ìgbésẹ̀ náà fín ìlànà gẹ́gẹ́ bí tó ṣe lọ nínú àlá, ló máa sọ ohun tó jẹ́ haramu ló máa sọ di halali, nítorí pé ohun tá a mọ̀ ní haramu ní gbogbo àwọn nǹkan yìí, ṣíríkù, ẹbọ, ohun tí ò tọ́ ni tí wọ́n ti gbé kò ní ilé, tí wọ́n ti lọ́ọ́ dà sódò lápèjúwe. Ẹ wàá rí ohun tá a mọ̀ ní ìwé èèyàn yìí lọ́wọ́ á padà tó gbé ohun tá a mọ̀ lọ́nà ẹbọ yìí, wọ́n gbé wá ilé nítorí àlá tí ó lé lá. Àpèjúwe la ń fún wa. Àlá lọ́wọ́lọ́wọ́, Islam pọ́n àlá lé, ó sì ṣe àlàyé fún wa jàmá. Lọ́dọ̀ àwọn alfa, wọ́n ń pè kan ní ohun tá a mọ̀ ní àrùyà wal-hulm. Àrùyà wal-hulm. Nígbà tí wọ́n ń béèrè lọ́dọ̀ Sheikh Ibn Baz, Baba Baz rahimahullah rahmatan wasi'a, àwọn bàbá dáadáa yìí nílùú Saudi lọ́hùn, àwọn ohun tá a mọ̀ náà, àwọn bàbá àkídà nìyẹn, tá àkídà wá sán ó sín tó bá tọ́ Ọlọ́run ọba mu, tó sì bá ti Muhammad mu sallallahu alayhi wa sallam. Wọ́n ń béèrè lọ́dọ̀ ẹ̀ pé bàbá, ìyàtọ̀ tí ń bẹ láàrin ohun tá a mọ̀ ní al-hulm wa ru'ya. Àfáà ní al-hulm huwa ru'ya. Àfáà ní ohun tá a mọ̀ ní hulm náà ní ru'ya, nǹkan kan náà ni. Lakin yutlaqu al-hulmu ala ma kana min la'bi shaitan, min la'bi shaitan. Àmọ́ àfáà ní a máa rí àwọn ohun tá a mọ̀ láwọn èèyàn, àwọn àfáà tí wọ́n máa lo ohun tá a mọ̀ ní hulmu yìí sí ohun tá a mọ̀ ní àlátamọ́ ńlá yẹn, tó jẹ́ pé ohun tá a mọ̀ láṣẹ ìtaní ni ó mọ̀ fi wá fi ṣiṣẹ́, ló mọ̀ fi wá fi ṣeré lójú ohun tá a mọ̀ láwọn àlákàlà yẹn, òun là ń pè ní al-hulm. Àmọ́ ohun tá a mọ̀ ní rúyà, òun máa ń jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, máa ń jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àfáwọn ni wal-hulmu mina Shaitan. Àmọ́ ohun tá a mọ̀ ní hulmu aláburúkú àtọ̀dọ̀ àṣeìtánì ní máa ń kó. Ìwé ìta àsọtẹ́lẹ̀ nípa bí ń pẹ́ ní tó gbẹ́bọ kó ń lé tá a padà dá padà, tí wọ́n ní bá a bá dá padà, àwọn oníjẹ́ àyè máa ń rí iṣẹ́ ṣe, àwọn ọmọ wọn ní rí gbá ti ṣe, wọn ní rọ́nà gbégbà. Ọ̀tọ̀ àṣetánì ní àṣetánì ló gbé wá, kì í ṣe èèyàn kan.
Àfáà ní ihun tá à ń pè ní pé hulumu dí àtọ̀ àṣetán ní Ibn Baz, òun náà ni àlátìyàn látìyàn kórìíra. Hada mina Shaitan wa ma laysa bi makruh fa huwa min Allah. Àlá tá a bá wá padà wá lá, àlá tí mùsùlùmí ńlá tí ìṣe àlá tí yẹn kórìíra, àtọ̀dọ̀ Ọlọ́run ọba lóko. Walihada fil hadith sahih láfi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ bẹ́ẹ̀ mi pẹ̀lú yín pé arru'ya saliha min Allah. Ànábì ní ohun tá a mọ̀ ní àlá tó da tá a bá lá lójú ohun, Muhammad fi yé mi àti ẹ̀yin pé àtọ̀dọ̀ Ọlọ́run ọba lóko. Wal hulmu mina Shaitan. Muhammad wa ní ohun tá a mọ̀ ní èyí ni hulumu yẹn àtọ̀dọ̀ àṣetánì ní kò. Fa idha ra'a ma yukrah fahadha min al-shaitan wa idha ra'a ma yasuruhu fahadha min Allah. Àfa ṣàlàyé pé tá a bá rí àlá kan tá a kórìíra àlá náà, ẹ má jà wọ lóbì kan, àti ọ̀dọ̀ àṣetánì lóko. Tàbá wa lẹ́yìí tó dùn mọ́ wa, tá a rẹ́rìn músẹ́ lọ́hùn lójú ohun tá a fi wáyé, tá a fi jí padà. Àfáàfin yémi àti ẹ̀yin pé àti ọ̀dọ̀ Ọlọ́run ọba lóko, ọba mi tà án lá. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn àfáà sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní àlá pípọ̀. Nínú àwọn sábàbí tó mú wọn fi sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní àlá, ọlá ti tóbi ọ̀rọ̀ àlá nínú ẹ̀sìn Islam ni. Nínú tó sì tún mú àwọn àfáà fi sọ pípọ̀ nínú ohun tá a mọ̀ nínú àlá, tá a tún padà ṣàlàyé fún wa léyìí tá a ti ṣàlàyé fún níbẹ̀rẹ̀, guluwul ba'd fi taqdihi ru'ya, ìkọjá ẹnu àlà táwọn apá kan máa ń kọjá ẹnu àlà níbi àlá, níbi tútú, nítorí àwọn yẹn kọjá ẹnu àlà. Bẹ́ẹ̀ ni ìwé ẹni tó lálà ń pé òun gbégún wọlé ní pé àwọn gbọ́dọ̀ gbé àwọn òòṣà wọlé padà, irun táwọn ní eégún táwọn ò ṣe máa yẹn wọ́n gbọ́dọ̀ padà ṣe é gbádà, nítorí pé òun rí lálà, òun ló fa sábà bí àìmọ́ rí ṣe àwọn. Àdàgòlù ìkọjá ẹnu àlà bí àlá ni jẹ̀mọ́. Àwọn èèyàn wọn lálà, wọ́n á mú àlá yìí rafa'aha fawqa makanatiha, wọ́n gbé àlá kọjá ẹnu àlà. Òótọ́ agbọ́lọ̀ pọ́nlé, agbọ́lọ̀ fi ojú dáadáa fi wo ohun tá a mọ̀ ní àlá. Àmọ́ àwọn èèyàn wá gbé àlá, wọ́n gbé kọjá ibi tó yẹ ká gbé kọjá. Kódà hatta ya'tabira al-ba'd tashri'an, ẹlòmíì ó mú àlá, ó mú àlá débi pé ó mú gẹ́gẹ́ bí pé ẹ̀sìn gangan ni látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ẹlòmíì mú bẹ́ẹ̀. Ẹlòmíì débi pé níbi ọ̀rọ̀ àládé nígbà tó bá lálà ní pé ohun tá mọ̀ ní ó lè gba ọ̀rọ̀ ẹ̀sìn, àlá lè gba ọ̀rọ̀ ẹ̀sìn gidi lọ́dọ̀ èèyàn kó wá fi ohun tá mọ̀ ní èyí tí ò da kó fi rọ́pò. Àwọn ẹlòmíì pọ́n àlá débẹ̀ jàmá, wọ́n pọ́n lé débẹ̀. A sì torí àwọn àáfàá tó bá a sọ̀rọ̀ àlá, nítorí ọlá àìmọ́pọ́n àlá, àìmọ́pọ́n ohun tá mọ̀ ní àlá, àìmọ́pọ́n lé lọ́dọ̀ àwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì ò pọ́n àlá lé, gbọ́ òyìnbó kan ò sí mẹ́, àyíká lásán ni. أيضا من الأسباب التي دعتنا للكلام في هذا الموضوع استهانة بعضهم بالرؤيا والأحلام. Ẹlòmíì wà tó yẹ pé wọ́n máa ń pọ́n àyí pọ́n lé, wọ́n àyí pọ́n ohun tá a mọ̀ ní àlá, wọ́n àyí pọ́n lé rárá. Wọ́n lá èyí tó dáa ni o, wọ́n ní pọ́n lé títà ń pè ní rúyà. Wọ́n lẹ́ èyí tó burú ni o, bẹ́ẹ̀ náà ni wọ́n ní pọ́n lé. Ó wà nù nǹkan tó mú àwọn àfa àwọn ẹni rí tó tún fi ṣe àlàyé fún wọn nípa àwọn àlàyé. Nítorí bẹ́ẹ̀ lómi bá la lónìí gbogbo nǹkan táwọn rí ẹ̀ wọn nǹkan lásán kan lèyí ni, èyí ni ò ná, èyí ni ò ṣe kankan, èèyàn láyà láyà náà c'est simple, máa wo bẹ̀ tó ìjẹ́ pé Islam gbé ọlá fún àlà. Tá a bá fẹ́ wò ọ̀rọ̀ àládé, àwọn ẹlòmíì kọjá ẹnu àlà, wọ́n gbé mọ́sá wọn kọjá mọ́sálásí.
Àwọn apá kan wà, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn òpọ́n ohun tá mọ̀ ní àlá wọn pọ́nlé. Wọ́n ní ohun tá mọ̀ láàlá yẹn, àwọn ọ̀rọ̀ láéláé kan ni tí èèyàn kàn máa rí lójú ohun. Àmọ́ o, tá bá fẹ́ wo Islam Dinul Hanif, ẹ̀sìn wa tó jẹ́ ẹ̀sìn mímọ́ ìyá àmọ́ tó dáa yìí, ó wá wà ní àárín méjì níbi àìmọ́pọ̀jẹ́ ẹnu àlà àti ohun tá mọ̀ ní ìmọ̀sánpá ànípọ́n àlà, ìmọ̀sánpá ànípọ́nlé. Bal minha ma huwa haqq, ìbẹ̀nú àlá tó yẹ gbọ́ òdodo ni ńgbà tá a bá la tó sì ń pé bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fi wá lára ni, ń fún wa lára ni. Wa minha ma huwa batil, ń sì bẹ̀nú àlá tó yẹ pé ọ̀nà àánú ni, aburú ni, ọ̀nà ṣèitánì ni, gẹ́gẹ́ bí èyí tá a sọ fúnra wa tẹ́lẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn àfáà gbé ohun táwọn ní àwọn ọ̀nà wọ́n gbé kalẹ̀ fún wa. Àfáà kan sọ fún mi àti ẹ̀yin pé inna manzilata ru'ya fil Islam azima, ay manzilatun a'zam min maji'iha fil kitabi wa sunnah. Tẹ́ bá wọ ọ̀rọ̀ àládé, Islam pọ́nlé gan, Islam pọ́nlé gan. Islam máa sọ̀rọ̀ àlá nínú Al-Qur'ani, bẹ́ẹ̀ náà ni sunna Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ò yẹ o, kò sì bó tó padà ṣàlàyé fún wa nínú ọ̀rọ̀ àládé níbi ìpọ́nlé ìsìnmọ́pọ̀jẹ́ ẹnu àlà. Ẹ̀yẹ wo ohun tá a mọ̀ ní Ànábì Ibrahim alayhi salatu wassalam. Nígbàtí Ànábì Ibrahim, fahawa Ibrahim alayhi salatu wassalam yanzama ala dhabhi ibna min aji ru'ya ra'aha, wa ha huwa Ismail alayhi salam yanqadu lidhalik. Qala Allahu ta'ala falamma balagha ma'u sa'i qala ya bunayya inni ara fil manami anni adhbahuk fanzur madha tara. Al-aya. Ẹ jẹ́ wo Ànábì Ibrahim alayhi salatu wassalam, bàbá àwọn ànábì Ọlọ́run, bàbá àwọn òjíṣẹ́, nígbà tó padà láàlàá lójú ohun nípa bí ń pé òun fi ọmọ tòun tóun ti ń tọ́ látàyè mọ́ iye ọdún, òun fún Ọlọ́run ọba lẹ́yìn tó pa ọmọ náà fún Ọlọ́run. Àlá ló mọ̀lá lójú ohun. Àlá àwọn ànábì sì ní tọ́ bá la bẹ́ẹ̀ náà ní jàmá, kò gbọ́dọ̀ yàtọ̀. Ó di pé Ibrahim fẹ́ mú un tamọ̀ láṣẹ ọmọ rẹ̀, ó fẹ́ mú àṣẹ Ọlọ́run ọba ẹ̀ṣẹ lérí ọmọ rẹ̀. Ó wá pe ọmọ rẹ̀ lẹ́yìn ìgbà tó lálàá, ya bunayya, ìrẹ́ ọmọ mi, ọmọ alálùbáríkà, kọ́lọ́run ìṣẹ́bẹ̀ fẹ́mi àti ẹ̀yin inú àwọn ọmọ tá a bí kó ṣe àwọn ọmọ abẹ́. Ó ní ìrẹ́ ọmọ mi ò, inni ara fil manami anni adhbahuk fanzur madha tara. Ìrẹ́ ọmọ mi, mo la nínú àlá ń pé mo dúnbù ẹ̀ fún Ọlọ́run, kí ló rí sí? Qala ya bunayya inni ara fil manami anni adhbahuka fanzur madha tara. Qala ya abati if'al ma tu'mar. Ọmọ olóríire kí ló wí? Ó ní ìrẹ́ bàbá mi, ìrẹ́ bàbá mi tó ṣe sábàbí mi wá ayé, ihun tó bá wù ẹ́ pé kò ṣe, ṣe, kò sí wàhálà. Ihun tán pa ẹ́ láṣẹ, ṣé òun náà pa ẹ́ láṣẹ? Ṣọ́ba tó rí iṣẹ́ ló pa ẹ́ láṣẹ. Bismillah, satajiduni insha Allahu minas sabirin. Ó sì rí mi nínú tamẹ̀lẹ́ni tí ó ní sùúrù gan-an, ìní jẹun pátá, tó bá ti yá kó sọ fún mi. Ó sì padà dín pé ohun tamọ̀ ní ọmọ, ó gbà fún bàbá, bàbá sì gbé ohun tamọ̀ ní ọmọ rẹ̀, ó gbé kalẹ̀, ó sì gbé ohun tamọ̀ ní ohun tán fi ń pa nǹkan tamọ̀ lọ́bẹ̀ẹ́ gbé sọ́mọ lọ́rùn jẹ̀mọ́ láti dúnbó ọmọ ọ̀hún. Ibi tá à ń lọ níbi àyà yìí, òun ní pé ohun tamọ̀ lálùkùránì mọ̀ fi hàn wá ní pé àlá ìkankan tó jẹ́ òdodo ni. Nígbà tẹ́lómi bá rí nísìn ló máa rí pé àlá yẹn ṣe àlá dodo sí àlá burúkú ni.
Nítorí pé ọmọ tó ti ń bí tó ti ń wá látàyè mọ́ ọdún, báwo lọ́lọ́run ó tún wá ní kó o padà dúnbò ọmọ òun fóun gbà? Àwọn ànábì Ọlọ́run ọba kọjá èyí ni o. Àlá àwọn ànábì Ọlọ́run nígbà tí wọ́n bá ti la àṣẹ níbi tó ṣe rí náà ní jàmá. Ẹ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀yìn ẹ̀ tó rí ni ọlọ́mọ̀ tó bá a sọ nínú Al-Qur'ani tí fi fi ń tamọ̀ ní ọlá àlá àti títóbi àlá, ipò tó nínú Islam, Islam fi hàn wá. Ayé wa Ànábì Yusuf ni. Ànábì Yusuf alayhi salatu wassalam, ṣé bóun náà sáwọn ó láwọn àlá mẹ́ta kan, ó sì rọ́ àlá fáwọn èèyàn, ó rọ́ àlá fáwọn èèyàn, bẹ́ẹ̀ náà ló sì lálà. Inni ra'aytu ahada ashara kawkaba wash-shamsa wal-qamar ra'aytuhum li sajidin. Ànábì Yusuf máa là nínú àlá, ó lálà ń pé òun rí ohun tá mà ní ìràwọ̀ 11 àti ohun tá mà ní òòrùn àti òṣùpá, wọ́n sùjádà síwájú tòun. Ó gbé ọ̀rọ̀ yìí, ó sọ fún un tá mà ní bàbá rẹ̀. Bàbá ẹ̀ mọ̀ ṣàlàyé fún un ní pé kí ni àmì pé o fẹ́ jẹ́ ànábì Ọlọ́run ọba ni, àti ń pé ìrànlọ́wọ́ Ọlọ́run tó ń bẹ pẹ̀lú ẹ̀jàmá. Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó ṣàlàyé ohun tamà náà lábẹ́ fún wa nínú Al-Qur'an. Nígbà tá Ànábì Yusuf tó wà nínú ẹ̀wọ̀n pẹ̀lú ohun tamà ní arákùnrin, wọ́n sàlálà nípa ń pé àwọn rí ohun tamà ní màálù méje ń jẹ ohun tamà ní màálù èwo, ń jẹ màálù méje míì èyí tí ò ṣe kí ni tí ò mí wá, èyí tó mí wá ń jẹ méje tó mí wá. Ó sàrọ̀ àlá náà, ó rọ̀ fún wọn. A fi padà rí pé àlá ihun tó nípò ní Islam ni. Tẹ́ bá fẹ́ wò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà gangan lálà tá a lá ọ̀hún, Ọlọ́run sì fi fún ní ohun tá mọ̀ ní ìrò, Ọlọ́run fi fún ní ohun tá mọ̀ ní ìró. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nípa ohun tá mọ̀ ní Gazwatu Badr, Ọlọ́run fún ní ìró. Gbàtọ́ Ọlọ́run sọ fún pé ní Suratul Anfal, idh yurikahumullahu fi manamika qalila walau arakam kathira lafashiltum walatanaza'tum fil amr walakinna Allah sallama innahu alimun bidhati sudur. Ànábì wa Muhammad lálàá ní ogun Bádàrí kó tó di pé ogun yẹn ṣẹlẹ̀. Ànábì lálàá ń pé òun rí àwọn ọmọ ogun gèfèrí, àwọn gèfèrí lásìkò náà, àwọn ọmọ ogun náà kéré. Ọlọ́run náà Ọlọ́run fi hàn ẹ́ bẹ́ẹ̀, nítorí pé bá ànábì bá rí kó bá pọ̀ ló jẹ́ ìjàyà fún wọn. Tó bá sì padà ròyìn fún àwọn ohun tamọ̀ náà wọn sàábẹ̀ ẹ̀ ní pé ogun tá a fẹ́ lọ o, ogun tá a fẹ́ lọ o, ogun náà ó pọ̀ o, àwọn gèfèrí pọ̀ o, ló jẹ́ ìbẹ̀rù fún àwọn sàábẹ̀. Àmọ́ nígbà tọ́lọ́run fẹ́ ṣe, ó gbé wa nú àlá nípa bí ń pé ohun tamọ̀ ní ogun náà, àwọn ọmọ ogun náà wọ́n kéré, àwọn ọmọ ogun gèfèrí kéré. Ọlọ́run gbé abẹ́ ní pé ọmọ wọn kéré. Ẹ sì wọ́n ọmọ ogun náà fi ba'd al-masadir, nínú àwọn masadir míì, nínú àwọn tíra míì, àwọn àfáà míì sọ pé míl ní àwọn ọmọ ogun míl. Ẹ̀yin náà àwòká ní míl kéré. Àwọn àfáà míì nínú fi ba'd al-masadir, àwọn apá nínú àwọn tíra míì, àwọn ní khamsa wa tis'un wa tis'umiya ní ìtí à ń pè ní 950 ní. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Idan nígbà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam rí, ó wá pè àwọn sàábé, Ànábì ṣàlàyé fún àwọn sàábé. Ó jẹ́ ohun tó yá àwọn sàábé lára tó ń fi lo ogun Bádàrí lásìkò náà jàmá. Ẹ wá wo ìgbà táwọn afáàfẹ́ sọ, wọ́n ní kékeré tí wọ́n sọ yìí kì í ṣe ní kékeré gé nínú tamọ̀ nínú òǹkà, kékeré agbára wọn ni pé wọ́n tó láti kọjú àwọn tamọ̀ láwọn láti kọjú Ànábì Muhammad àtàwọn sàábé ọlá ìgbàgbọ́ wọn. Ẹ wá béèrè, mélòó lógun àwọn mùsùlùmí lásìkò náà? Àwọn ọmọ ogun mùsùlùmí ò ju ohun tamọ̀ ní 313 lọ, àbí kó dí díẹ̀, 313, àbí kó lé díẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam.
Ibẹ̀ yẹn àlá a rí pé ó ní ọlá púpọ̀ nínú Islam tó sì máa ń ṣe. Ṣe nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lógun náà, Ànábì borí wọn. Ẹ̀yin ẹ wo ohun tá a mọ̀ ní Abdullahi ibn Zayd radiyallahu anhu wa anhum ajma'in àti Umar ibn al-Khattab. Ṣé tẹ́lẹ̀ á pè wọn àní pè wọn, á pè wọn ò sí nígbà tí Islam kọ́kọ́ bẹ̀rẹ̀. Nígbà tí Islam kọ́kọ́ bẹ̀rẹ̀, á pè wọn ò sí, oníkàlùkù máa ń dúró de ara wọn láti lọ kírun ni. Kò sí kan tó fi máa ń ṣe ohun tá a máa fi máa nà sí pé aago òun ti tó. Ó kàn ayé àni Abdullahi ibn Zayd bá wà lára lójú òun. Òun rí ohun tá a mọ̀ láàkùnrin kan, táàkùnrin náà wọ aṣọ méjì tó jẹ́ aṣọ olómi ewé báyìí, ó la lójú òun. Àákùnrin wá gbé ohun tá a mọ̀ ní nakus, ohun tá a mọ̀ ní kí n táwọn èèyàn máa ń ṣe gángan gángan yẹn tí wọ́n fi ń sọ ní ẹ̀gẹ́ bí táwọn tá a mọ̀ láwọn gèfèrí máa ń lò yẹn. Ó gbé dání, ó wá ń béèrè lọ́rọ̀ yẹn pé èwo ló tún gbé dání yìí? Ìwà ń dá Abdullahi ibn Zayd lóhùn pé adàlí da'wati salah, láti fi pé ìpè ìrun ni. Àákùnrin kan wá sọ pé èyí ni ò da, èyí tó dáa ni. Ó wá ní èyí tó dáa náà, ó wá kọ níbi tá a ṣe ń pè òun, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu, ó kọ ní èyí tá a fi ń pè òun. Nípa tí Abdullahi ibn Zayd tó lálàá yìí, ó wà lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé nínú àṣà Ànábì wa Muhammad, kódà nínú àwọn àdílà àwọn ìjẹ́rìí tí n ta mọ̀ ní àwọn àfáà máa mú wá fún wa ní pé tó bá di àsùbá ń gbà mí, Ànábì ó mọ̀ sọ fún àwọn sàábé pé ta ló rí àlá lójú ohun kó sọ fún wa ká gbọ́. Nínú ìṣe Ànábì wa Muhammad bí ẹ̀kan bá lẹ́là ló ń sọ fún Ànábì wa Muhammad, Ànábì yóò túmọ̀ ẹ̀ fún wọn. Bí ìbá ṣe pé ohun tó lọ́lá ni, ohun tó yẹ ń pé ká pọ́n lé ni tá a sì gbọ́dọ̀ kọjá ẹnu àlà fún ni, kò lè rí bẹ́ẹ̀ kí Muhammad sallallahu alayhi wa sallam gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn sàábà radiyallahu anhu wa anhum ajma'in. Ìgbà tí sàábé yìí tó padà rí Ànábì wa Muhammad, ó ṣàlàyé fún Ànábì wa Muhammad níbi ìrun pípé pé báyìí lòun rí o. Ànábì wa ní òdodo ni, Ànábì gbà wọlé. Ànábì wa pé Bilal bin Rabah, èyí ni sàábé dúdú yẹn, Ànábì pè. Ànábì wa ní kí n tamà ní Abdullahi bin Zayd kó kọ́ n tamà ní Bilal bin Rabah kó kọ́ ní ìrun tó rí náà kó kọ́ ìmọ̀ tó bá yí, kó kọ́ ní ohun tamà ní ìrun tó kọ́, ìrun tó rí náà kó kọ́. Ó wá kọ́ Bilal bin Rabah, ló fi dín pé Bilal bin Rabah wá gùn kó pe ìrun náà. Ìrun ni Bilal bin Rabah ń pè. Umar bin Khattab ó wá ń gbọ́ nílé ńgbà tí wọ́n ń pe ìrun náà. Ah, kí ló ṣẹlẹ̀ yìí? Ìrun tí mo rí lójú ohun ní, ìrun tí mo rí lójú ohun ní, tí mo gbọ́ lójú ohun ní, òun náà lálẹ́ àlá. Wọ́n wá mú wọn nínú hadith náà fún wa pé Umar bin Khattab wá sáré gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́yìn tó ń pa aṣọ tó gbé gan, aṣọ náà ń wọlé ìyá ní inú wà lẹ́yìn tí fi ń sáré pé fìlọ́bà nàbí Muhammad pé ah, Muhammad, èyí tí mo gbọ́ ní òun ló ń pè yìí, èmi náà gbọ́ lójú ohun ta'kidan li zalika, lẹ́yìn tí fi ẹsẹ̀ ẹ̀ fi rinlẹ̀ gẹ́gẹ́ bí tí òun ta mà ní Abdullahi ibn Rabah, gẹ́gẹ́ bí tóun náà ṣe gbọ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, Ànábì wa ní falillahil hamd, ǹjẹ́ tọ́lọ́run ọba ní ọpẹ́ lérí ohun tá a mọ̀ ní ìdẹ̀ra tí ó ṣe fún wa. Bàbá bẹ́ẹ̀ fatu Mẹ́kà pápá, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ìgbà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fẹ́ lọ sí tọ́fi lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi lé kó ní Mẹ́kà tó fi wà ní Madina, tí ohun tá a mọ̀ ní Suluhu Hudaybiyah tó dé lẹ́nu kan, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lálálà nípa bí pé òun padà lọ Mẹ́kà, òun sì lọ sí ìlú Mẹ́kà ẹ̀ àmìnín lẹ́yìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ànábì wa nígbà tá Ànábì wa Muhammad lálàá náà, ó wá sọ fáwọn sàábé, ó sọ fáwọn sàábé nípa mo lálàá báyìí ò ní pé àwọn Mẹ́kà o, a sì yípo Kàábà o, kódà afárí ẹni tó fẹ́ fárí fárí, ẹni tó fẹ́ gẹun gẹun. Ẹ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Ó wá jẹ́ pé Sulhu Hudaybiyah ó wá dé ọdún náà, wọn padà lọ nítorí pé àwọn gèfèrí kọ̀ fún wọn. Ọdún kejì ni wọ́n padà lọ, tí ń jẹ́ ọdún keje tánàbí Muhammad sallallahu alaihi wasallam ṣe hijira lọ sí ìlú Madina. Umar ń bèèrè lọ́dọ̀ Ànábì Muhammad pé lọ́dún tí wọ́n lọ ṣe Sulhu Hudaybiyah, Muhammad ọ̀sẹ̀ àgbéyà fún wa ń pé A fẹ́ lọ sí Kaaba, a fẹ́ lọ sí Maka, fi lọ sí Maka. Ànábì ní ṣe mo sọ fún yín pọ́dún báyìí ní ìsàsán pọ́dún báyìí ní ń bọ̀ wá tá lọ tí ń jẹ́ ọdún kẹfà. Ìgbà tó wá ní ọdún keje, àlá tí Muhammad wá padà ṣe ó lá àlá náà ṣẹ. Ìtumọ̀ ní pé àlá ó ní ọlá pípọ̀ o. Ẹ má jẹ́ àfojú kékeré fi wò ó nígbà tá a bá la. Bẹ́ẹ̀ náà ni ẹ má jẹ́ àkọjá ẹnu ààlà nígbà tí a bá tún lálàá. Mùsùlùmí máa ń jẹ́ èèyàn kan tí máa ń jẹ́ ohun tá a mọ̀ ní kíni, ìmọ̀ wà ní juste milieu ni. Ọlọ́run ṣe ohun tá a mọ̀ ní Islam ní ẹ̀sìn kan tí ó wà ní juste milieu tí ìkọjá ohun tá a mọ̀ ní ẹnu ààlà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lámọ̀ mú wá fún wa níbi ohun tá a mọ̀ ní àwọn ìjẹ́rìí tí fi ń hàn pé ohun tá a mọ̀ ní àlà à ó nípa o. Ẹ má jà fi àlà, ẹ má jà fi ṣeré. Awwal mabudiya, wọ́n tún gbà wá fún wa léyìí tí Aisha gbà wá fún wa. Àwọn Aisha ní awwal mabudiya bihi Rasul sallallahu alayhi wa sallam min alwahyi ar-ru'ya as-sadiqa. Ìwáyà yẹn Bukhari ló gbà yín wá. Omi wa ní ar-ru'ya as-saliha, omi wa ní ar-ru'yatu hasana, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìwáyà náà. Àmì èyí ar-ru'ya as-sadiqa fi an-nawm fakana la yara ru'yan illa ja'at misl falaq as-subh. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ iṣẹ́, àlálà Ànábì wa Muhammad máa ń lá. Ànábì wa lálà, tó bá la báyìí, tó bá di òwúrọ̀ báyìí, àlá yẹn ó wà yọ gẹ́gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní òṣùpá ò bá sì yọ, tàbí gí ohun tá a mọ̀ ní ẹ̀ bá ń pè ẹ̀ báwo náà ń pè kíní tí máa ń mọ́ lókè yẹn kó tó di pé kí àṣùbà yẹn máa hàn gbòòlà fún Ànábì wa Muhammad. Bí tànàbí máa ń la bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni máa ń rí lójú oorun nígbà tànàbí wa Muhammad tó bá lójú oorun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni máa ń rí nígbà tó bá ṣe kí ni jàmá, tó bá di òwúrọ̀, Ànábì máa ń rí máa gbòòlà. Wa yaqulu sallallahu alayhi wa sallam, Ànábì tún sọ fẹ́mi àti ẹ̀yin níbi ọ̀rọ̀ àládé, ru'yal mu'min juz'un min 46 juz'an min an-nubuwah. Ànábì ní àlá mùmìnì òdodo ìpín kan ló jẹ́ o nínú 46 nínú ìpín ìjẹ́ àwọn ànábì Ọlọ́run. Ó mú ìpín kan nínú ìpín 46 nínú ìjẹ́ ànábì Ọlọ́run. Wa kanat ru'ya juz'an min an-nubuwah li'anna fiha ma ya'jiz wa yamtani. Nítorí pé tá bá wo ohun tá mọ̀ ní àlá yìí, tó bá ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ tó yẹn pé ńgbà tó bá la ní èyí tó jẹ́ èyí tó dáa, ó sì lọ gbé nǹkan dáadáa náà, ó sì gbàṣàgbéṣe nígbà tó bá jí sáyé, ó sì rí pé gẹ́gẹ́ bí tó ṣe rí lójú ohun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lórí nígbà tó wáyé tó jí sáyé, gẹ́gẹ́ bí tó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àpèjúwe tá a fún wa nígbà tí à ń ṣàlàyé fún wa. Àárín omi tí ó mọ̀ pọ̀ fún ẹ lójú ohun pé ihun tó fẹ́ ṣe yìí o má ṣe o, ìwọ náà sì rí pé ò ní ṣe. Tó bá rí àwọn ẹlòmíì tó bá ṣe, ìnira tó padà rí fáwọn, ìnira tí ó ṣẹlẹ̀ fún un tamọ̀ láwọn ẹni tó bá padà ṣe, ìwọ ò ti rí lójú ohun. Èyí ní fi ń jẹ́ ohun tamọ̀ ní pé àlá ó ní ìpín kan nínú ìpín àwọn ìjà àwọn ànábì Ọlọ́run ọba. Jàmáà, ẹ wá jẹ́ á gbọ́ o. Èyí nìkan ló wá jẹ́ pé ńgbà tó bá ti wá lálàá nísìn, tó wàá padà ọmọ lùgàn kékeré pé a àlá tí mo láyìí ó sọ ohun tí mo tamọ̀ lánàbì Ọlọ́run, tàbí mo tamọ̀ lẹ́ni tó lọ rí ànábì Muhammad sallallahu alaihi lójú ohun. Nítorí pé àlá ànábì Muhammad sallallahu alaihi wasallam ní man ra'ani fil manam faqad ra'ani, ẹni tó bá rí èmi Muhammad lójú ohun, èmi náà ló sì rí. Nítorí pé kí ni? Nítorí pé Ṣètánì gbé àwọ̀ èmi Muhammad, kì í gbé àwọ̀ mi wọ̀ abadan, kò lè ṣe, kò dán, kò lè dán o. Nítorí pé Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ń sá fún àwọn sàábé ló wá ṣe kí ni fún Muhammad. Ẹni tí bá ti ń sá fún sàábé jàmá kò lè dán o, kó gbé àwọ̀ Muhammad wọ̀, kó gbé àwọ̀ Muhammad wọ̀. Tá a bá wá rí èèyàn kan tó lóun lálàá òun rí Muhammad lójú oorun, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kó máa sọ wọn pé ìyá Ànábì Muhammad lójú oorun yẹn ló sọ ohun tí ohun tá a mọ̀ ní wòlíì Ọlọ́run. Irọ́ ló ń pa o. Eléyìí fẹ́ jẹun ní jàmá, kì í ṣe wòlíì, kì í ṣe wòlíì tọ́lọ́run, tà ṣètọ́nì ni léyìí tí ó fẹ́ padà gbé ó fẹ́ gbé ṣánlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó wàá sọdọ̀ lórí burúkú lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé tó bá ti rí pé òun rà Ànábì lójú oorun jàmá, Kíní yìí ló padà mọ́ àwọn ẹlòmíì o, náà sọ àwọn di ṣéwù o, náà sọ àwọn di gbá o, wọ́n sọ àwọn dàwó láwùjọ o. Ọlọ́run kó mọ̀ làwọ̀ á jàmá, kókó èmi àti ẹ̀yin kó wá padà wá gbàdúrà wa ju bí ta ṣe ń fẹ́ lọ. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ibi ọ̀rọ̀ àládé, Khattabi ń sọ fẹ́mi àti ẹ̀yin, ọ́ní kí ìlà ọ́ní ma'nahu anna ru'ya taji ala muwafaqati nubuwa la annaha juz'un baqi mina nubuwa. Tá a bá ní ohun tá a mọ̀ ní àlá mú ìpín kan nínú àwọn ìpín ǹjẹ́ ànábì Ọlọ́run, ǹjẹ́ ànábì, ìtumọ̀ ẹ̀ ní pé ìmọ̀ àlámọ́ wá lẹ́ni tí máa ń ran bí pé kéèyàn máa ṣe déédéé pẹ̀lú àlá táwọn ànábì Ọlọ́run la. Nítorí báwọn ànábì Ọlọ́run bá lálà àti sọ fúnra wa, àlá náà máa ń ṣe kí ni jàmá, ìmọ̀ ń ṣe ẹni àlá mùmíní gidi pa àmọ́ rí bẹ́ẹ̀. Kì í ṣe ń pé ohun tá a mọ̀ ní ìjà ànábì wa Muhammad, ìjà àwọn ànábì kù ńlẹ̀ nígbà tí wọ́n lálàá yẹn, ìwọ náà wá gbé aṣọ àwọn ànábì ó gbé wọ̀, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀já gbọ́ yìí dáadáa. Nítorí ohun tá a mọ̀ láwọn apá kan tá a ṣe ìtọ́ni tọ́ bọ̀ ọ́ ní ẹnu, tá a ṣe ìtọ́ni ti sọwọ́ bọ̀ ọ́ ní inú, ó wá tọwọ́ bọ̀ ní gbogbo ara. Lẹ́yìn ìgbà tí wọ́n bá lálàá yìí, wọ́n náà ti di wòlíì. Àwọn rí ohun tá a mọ̀ ní ṣéwù lágbájá, àwọn rí ohun tá a mọ̀ ní tàmẹ̀dù jàmá, àwọn náà fẹ́ máa ṣàdúrà sínú omi fáwọn èèyàn, àwọn náà fẹ́ máa fún ohun tá a mọ̀ láwọn èèyàn láṣìírí. Gbogbo àwọn nǹkan yìí ọ̀nà burúkú ni o, kì í ṣe tọ́lọ́run, bẹ́ẹ̀ ni ṣe ṣe tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ìdán níbí àádùó díẹ̀ lógo tí Ọlọ́run ọba níbi ọ̀rọ̀ àládé, láìpẹ́ sì tún mọ tẹ̀síwájú fún wa fún mọ́ fi ohun tá a mọ̀ ní àwọn ohun tá a mọ̀ láwọn ẹ̀kọ́ tó tún padà wọ́ kíká ẹ̀ tá a mọ̀ ṣe àlàyé fún mi àti ẹ̀yin. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
ومن كل شيء خلقنا زوجين لعلكم.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Tẹ́ bá fẹ́ wo ohun tá a mọ̀ ní ibi ọ̀rọ̀ àládé tá ń ṣe àlàyé fún wa wa. Wal mutali lil ahadith nabi sallallahu alaihi wasallam yajidu al ahadith fi ru'ya wa sana alayha kathira. Abáwẹ́ wọ ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ahadith wà o tó yin ọ̀rọ̀ àládé léyìí tó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yẹ jáwọ́ ànábì Muhammad nígbà tó sọ fẹ́mi àti ẹ̀yin, ànábì ar-ru'ya al-hasana min ar-rajuli salih juz'un min 46 juz'an min an-nubuwwa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ar-ru'ya al-hasana, àlá dáadáa, ǹjọ́ yé láti ọ̀dọ̀ ohun tamà ní arákùnrin tó jẹ́ arákùnrin dáadáa yẹn dáadáa, ọkùnrin lóbìnrin ní mùsùlùmí dáadáa, ó ní ìpín tó jẹ́ 46, ó mú ìpín kan nínú ìpín 46 tó jẹ́ àwọn ànábì Ọlọ́run ọba, níbi pé báwọn ànábì Ọlọ́run bá padà lálà, alára wọn mọ́ ṣe kí ni jàmá, ìmọ̀ ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni fàfífàdì ru'ya wal ahlam hadithun kasira, hadhihi al-hadith hiya mawdu' hadha al-maqal. Àfáà tó sọ fẹ́mi àti ẹ̀yin ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó tún mọ́ hadith wa nípa bí ń pé ama tàrífù ríyà wà ní àwọn àdábùhá. Ẹjá sọ nípa ohun tá mọ̀ ní oríṣiríṣi àwọn àlá tí ń bẹ àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ pẹ̀lú àlá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Faqad dallat sunna anna ru'ya anwa'. Sunna Nabi Muhammad sallallahu alaihi wasallam fi ń rèmi àti ẹ̀yin pé oríṣiríṣi ni ọ̀rọ̀ àládé, kì í ṣe kò sí lọ́wọ́ orí ọwọ́ kan.
Minha ma huwa haqq, ìbẹ̀nú àlá tó yẹn pé òdodo ni. Minha ma huwa hadithu nafs, hadithu nafs, ìbẹ̀nú àlá tó jẹ́ ọ̀rọ̀ ọkàn ni. Wa minha ma huwa tahzinu mina shaitan Muslim, ìbẹ̀nú ètò yẹn pé tó bá wá yẹn, àṣetọ́ ni wọ́n fẹ́ fi dá, àṣetọ́ ni wọ́n ń gbé wá láti fi sọ, láti fi gbé mùsùlùmí, láti fi gbé sí ohun tá a mọ̀ ní inú ìrònú ni látọjú ohun fi wáyé. Wa hadha al-hadith minha ma ra'ahu imam Ahmed, ìbẹ̀nú hadith mi tí Imam Ahmed gbà fún wa, Muslim gbà fún wa, Abu Dawud gbà fún wa, Tirimizi. Ànábì sọ nínú hadith kan sallallahu alayhi wa sallam, Ànábì ní idha iqtaraba az-zaman lam takad ru'ya al-muslim takdhib. Ànábì ní tó bá di ohun tá a mọ̀ ní àsìkò tí ohun tá a mọ̀ ní ìgbẹ̀yìn ayé bá ń bọ̀ wá, ìgbẹ̀yìn ayé, àsìkò ìgbẹ̀yìn ayé, a ní rí a máa rí padà rí pé ohun tá a mọ̀ ní àlá mùsùlùmí yóò mọ̀ fẹ́ jẹ́ irọ́. Wa asdaqukum ru'ya asdaqukum haditha. Ẹni tí àdís ihun tí ẹni tí ohun tá a mọ̀ ní àlẹ́ ó mọ̀ jẹ́ òdodo, òun náà lẹni tó yẹ pé lójú ayé ẹ̀yìn òdodo ni, kì í purọ́, ó gbá súnà mú, ó gbá ìlànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad. Irú àwọn eléyẹn àlá àwọn ọmọ jẹ́ àlá òdodo. Subhanallah. Wa ru'ya al-muslim juz'un min 45 juz'an min an-nubuwwa. Muhammad wa sọ nínú hadisi sallallahu alaihi wasallam pé àlá mùsùlùmí o, ó mú ìpín kan sink nínú ìjẹ́ ànábì Ọlọ́run ọba, apá kan nínú ìjẹ́ ànábì Muhammad, ìjẹ́ ànábì Ọlọ́run. Ànábì wa sọ wa ru'ya salasa, ànábì ní ohun táwọn ní àlá mẹ́ta ni o. Faruya saliha bushra min Allah, àlá dáadáa èyí tí máa ń jẹ́ ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run. Allahu akbar, ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run náà ìmọ̀ wá bẹ́ẹ̀, ó kàn rí ni ló wáyé, kódà ó dunnú fi wáyé, ó mọ̀ ṣe pé náà kan ó ṣe pé inú ìdùnnú náà ló wà ní, ó kàn wá tàyè ló ṣe pé ah, Allahu akbar, má ṣe bẹ́ẹ̀, má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ẹni tó yẹn kò tí ì bímọ rí, tí sì ń bẹ Ọlọ́run, ń sáde Ọlọ́run, ń ké pe Ọlọ́run, Ọlọ́run wa máa sọ ló máa fi yé pé òun kánjú ni, má kánjú, má kánjú, ọlá ẹ̀mí Ọlọ́run ọba ń bọ̀, ìkẹ́mi Ọlọ́run ọba ń bọ̀ níbi ọmọ ló bá a lálà níbi pé òun so igi, òun ṣe súná, òun gbọ́mọjó, ọmọ sunkún lẹ́yìn tòun. Oore ní bushra, ìró òdùnnú ni, àní ìró òdùnnú ni jàmọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ nínú Islam látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Wọ́n ọmọ dunnú pé alhamdulilayi, ìran kan sì ń bẹ, ìran kan ń bẹ, nítorí pé ọba kan èèyàn ní pè àfi kó dáńtọ̀ kó da lóhùn jàmọ́. Àfáà ni wàrúyà tahzinun mina Shaitan, irun táwọn ní àlámì wà tó yẹ pé àtọ̀dọ̀ ṣètánì ní máa ń kó àṣẹ náà ló gbé ìnira náà ló gbé alójú ohun olùwọ́ máa ronú bẹ́ẹ̀ títí ló fi wáyé, ló fi ta sí sáyé. Inú àwọn apá àwọn ìpín tamà ní ìpín ẹ bá ń pè ìpín àlá nìyẹn. Wàrúyà mímọ yuhaddithu maru nafsa fàyín ra ànábì ẹ naam aláìkẹta, òun náà ni àdìsí tí òun náà ni àlá téèyàn ńlá tó ti ń bẹnu ọkàn tí ẹ̀kọ́ tó ti ń pè yẹn sùn. Ó ti ń lálà, ó ti ń sọ lójú ayé pé ṣó adìyẹ ń wù ẹ̀jẹ̀, rọ̀tí ń wù ẹ̀jẹ̀, ṣó rọ̀tí sì ń wù ẹ̀jẹ̀, rọ̀tí ń wù ẹ̀jẹ̀, ọkàn wa ń sì ń wù ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ló mi tọ́ ẹ̀. Ọ̀wá lọ sùn lẹ́yìn tí ń kan pé tó bóyá tí n bá jí o, àbí pé tó bá jí àwọn ìyàwó ti ṣe kalẹ̀ fún ẹ, ó sì ti wà lẹ́mìí ẹ̀ kò yé. Tó bá padà wá sùn náà, ọ wà lálàá pé oúnjẹ ọtí, oúnjẹ tá jẹ, oúnjẹ ti tòlótòló, oúnjẹ ti aró, oúnjẹ ti làpẹ́ẹ̀, ọ̀sán ń jẹ bẹ́ẹ̀. Èyí náà máa ń ṣẹlẹ̀. Ìpín ẹ̀kẹta ni ànábì wa parí ẹ̀ o. Ànábì ní fa in ra'a ahadukum ma yakrahu falyakum falyusalli. Ànábì ní béèyàn kanu yín bá yá àlá kan léyìí tó kórìíra tí ò fẹ́ ní àlá burúkú, ànábì ní kó dìde, falyusalli, ànábì ní kó ní tọ̀hún yànnà fílà kó kírun. Ìlànà Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò ní ká ṣe èyí tí Yorùbá ní ká ṣe o, tá máa ń ṣe o nígbà tí yẹn bá lálàá burúkú. Yorùbá wọn mọ̀ sọ fún yín pé má ti báyàn kan sọ̀rọ̀, tó bá jí lẹ́ẹ̀kan náà lọ gbálẹ̀.
Ìgbó tẹ padà kójọ yẹn, sọ àlá náà sínú ẹ̀ tó jẹ́ àlá tó kórìíra, kó lọ́jà sí ìgbó. La ilaha illallah, la ilaha illallah. Èyí nò sínú ẹ̀sìn, kò sínú ẹ̀sìn pálípálí, kò sí ohun tó jọ nínú Islam jàmá. Ní pé ńgbà tó bá lálà, ó wàá sọ sínú ìgbó, lọ́jà sí ìgbó. A sì sọ fún wa pé ohun tá a mọ̀ láti nínú bẹ̀rẹ̀ wá sí wa ni pé àlá burúkú àtọ̀dọ̀ àṣetánì ní máa ń kú. Ìgbó ní tó bá lọ́dà sí ìgbó, àyè àwọn àṣetánì ni. Ẹ ihun tí ihun tá a mọ̀ ní ààyè ní àgbọ́yé ẹ̀sìn, ẹ ríbi tó sún tá a mọ̀ ní ọ̀pọ̀ nú àwọn mùsùlùmí dé níbi ń pé ń yà wá kó mi ìlànà Ọlọ́run, ìwà ń padà padà sọ wá di ihun tá a mọ̀ ní ọ̀rẹ́ àṣetánì, ayò àṣetánì. Nítorí pé nígbà tó o bá ti ṣe ohun tí Muhammad ní kò ṣe, nígbà tó bá lára burúkú, ó ṣe ohun tá Ṣètánì tó gbé kalẹ̀, ohun tá Ṣètánì sì yí palẹ̀, òun ló ń ṣe yẹn. Kò wá tọ́, kò yẹ bẹ́ẹ̀. Ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àfáàní hadha al-hadithu sahih bayyana fi nabi sallallahu alayhi wa sallam annahu fi akhir zaman la takadu ru'ya Muslim takdhib, wa bayyana anna asdaqa hadhihi al-umma ru'ya, anna asdaqa hadhihi al-umma ru'ya asdaqahum haditha sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ lẹ́tù padà rí nínú hadith mi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tún sọ fẹ́mi àti ẹ̀yin nínú hadith mi. Ànábì wa ru'ya thalatha, Ànábì ní àlá o mẹ́ta ló pín sí. Faru'ya saliha bushra min Allah, Ànábì ní àlá dáadáa, ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run ọba. Wa ru'ya tahzinu mina Shaitan, àlá mi wà tó jẹ́ èyí tí ń gbé kí ni tá Ṣètánì bá gbé wá láti fi kó ìrònú bá ẹni, ń sì máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ jàmá èèyàn máa yá mi wọ́n jùlọ ní Islam. Wa ru'ya mimma yuhaddisu al-mar'u nafsa, àlá mi wà léyìí tó yẹn pé ohun tá a mọ̀ ní ẹ̀ ń bá bá ọkàn yẹn sọ náà ló padà rí ní ojú ohun jàmá. Hadhi salasatu anwa' li ru'ya bayyana nabi sallallahu alayhi wa sallam summa qala, ànábì wa sọ nínú pé lẹ́yìn ẹ̀ pé fa in ra'a ahadukum man yakrahu falyakum falyusalli. Ànábì nígbà tí ẹ bá padà rí èyí tẹ́ kórìíra o, ànábì ní ṣe kí ni, ẹ̀yàn náfìlà jàmá, ẹ̀kíhun ẹ̀kíhun. Níbi rìwáyà mi, ànábì ń sọ pé fa in ra'a ahadukum ru'ya tu'jibu falyaqussuha. Bẹ́ẹ̀ bá lámì nígbà míì lẹ́yìn tó ju ẹ lójú tínú ẹ ń dùn gan, ànábì ní sọ fún yàn, ẹ sọ ìṣá tó bá wolú ẹ ní o. Ẹni tó sì fẹ́ sọ fún Islam fi yé mi àti ẹ̀yin pé tó bá ẹni tó fẹ́ Islam fi yé mi tàbí pẹ̀lú yín pé ẹni tó fẹ́ sọ fún kò jẹ́ àwọn èèyàn dáadáa, kì í ṣe àwọn ẹlẹ́taánú, kó jẹ́ àwọn èèyàn rere, kì í ṣe àwọn oníkórìíra jàmá. Wà ìjọba shay'an yakrahu, ànábì tó sọ nínú hadith pé tó bá rí kankan tó kórìíra, fala yakussuhu ala ahad, ànábì ní ò gbọ́dọ̀ sọ fún ẹyẹ, ẹyẹ ò gbọ́dọ̀ sọ fún èèyàn kan. Wàlíyàkùn yusalli, ànábì dìde kó yan náfìlà. Ọ̀làlà nísìnyí pé o gbé ọmọ rẹ ogun lọ́bẹ lápèjúwe, o gbọ́ ọmọ rẹ ó jábọ́ látòkè. Àwọn àlábẹ̀ Islam ni mọ̀mọ́ sọ, mọ̀mọ́ sọ. Yan náfìlà. Tó o bá yan náfìlà, ó padà nípa aburú ló ṣe kí ló jìnnà sí ẹ. Kódà tó bá tún da èyí tó tún da, wọ́n tún gbàgbé hadith Ànábì Muhammad tó ní pé kíká ń pọ̀ nínú sùjádà, tó padà fi sin Ọlọ́run ọba pé èyí tí mo rí lá nínú àlá yìí òrè Ọlọ́run, má jẹ́ ó jẹ́ tèmi, má jẹ́ ó jẹ́ tọmọ, má jẹ́ ó jẹ́ tìyàwó, má jẹ́ ó jẹ́ tìmùtọ́mọ ní gbogbo ẹbí mi. Fi sínú àdúrà bẹ́ẹ̀. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní ìlànà Muhammad sallallahu alayhi wa sallam. Idan bayyana nabi sallallahu alayhi wa sallam anwa ru'ya, qala ar-ru'ya salas: bushra min Allah wa hadithu nafs wa takhwif min ash-shaytan. Wal hadith salis hadith Auf bin Malik radiyallahu anhu anna Rasul sallallahu alayhi wa sallam qala الرؤيا ثلاثة، منها تهويل من الشيطان ليحزن بن آدم، ومنها ما يهم به الرجل في يقظته فرآه في منامه، ومنها جزء من 46 جزءا من النبوة. Adúgbàdà gbé hadith mi wá fún wa èyí tí ń tamà ní Auf bin Malik tí ó padà gbà wá nígbà ń tamà ní àyà àlápín sọ́nà mẹ́ta ń bẹ̀nú ẹ̀ tá a Ṣètánì máa fi padà dà wá lámù Ló fi kó ohun tamọ̀ lọ́mọ ànábì Ádámà sínú tamọ̀ nínú wàhálà. Nígbà tó bá di tẹ́lẹ̀ bá fi jókòó báyìí, ló bá jókòó ló máa ronú ni ń gbé ah, èyí tó ń lójú ohun ibà ó ti burú jù, ó ti lágbára jù, ah, èyí nípa, ah, èwo lòun láyìí, ah, ìgbà, ah, bàbá sásùn jàmá ló wà wọnú wọnú yẹn, ló máa ronú píí. Subhanallah. Tó bá jẹ́ ní tó gbọ́ àgbọ́yé Islam tẹ́lẹ̀ ni ló ṣe ohun tó ní ká ṣe tí Islam Muhammad ní ká ṣe. Àmọ́ bí ó jẹ́ ní tí ò lágbọ́yé ni la fi ń padà ṣàlàyé fún wa. Ẹ̀mọ́já rí wáàsí gbọ́, ká mọ gbọ́ wáàsí gẹ́gẹ́ bí ta ṣe ń jẹun, tá à ń fún tamọ̀ ní oúnjẹ, àtà ń fún ní ara, à ń fún lóúnjẹ, vitamin A, vitamin B, vitamin C. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí wa lóúnjẹ tá a gbọ́dọ̀ mọ́ fún òun náà ní wáàsí jàmá. Ní ìwà mùsùlùmí ó fi da ìṣesí ẹ̀, ó fi da kó tó lọ pàdé Ọlọ́run ọba mi Allah. Nítorí wọ́n ẹni tó lọ padà lálà ní pé òun padà rí pé eégún lé òun lápèjúwe nísìnyàmá lójú òun, kàbí ń gbọ́ wípé òun tamọ̀ lọ́mọ tòun, òun jù sínú kànga lápèjúwe. Ṣé bí ó ṣe ohun tí Muhammad ní kò ṣe ni? Ó sì lè ṣe ohun tí Muhammad ní kò ṣe àfi kó mọ gbọ́ wá àsìkò fún ohun tó yẹ. Ẹni tí ò bá gbàgbọ́ yìí nǹkan ló lòun fẹ́ lọ wá ohun tamọ̀ ní ọ̀nà mi fi wá ìkóniyàn kó bí ohun tamọ̀ ní ìranù tóun rí lójú ohun lẹ́bi ń pé kí ni ìwọ ọmọ báyìí ní ìsìtó lálẹ́ ń pé òun ju sínú kànga, ó lè ní pé òun lọ́dọ̀ yẹn kan wọ́n fún òun ní ohun tamọ̀ ní gbẹ́rẹ́, ó fẹ́ sí gbẹ́rẹ́ báyìí sọmọ lára. Kàbí ń gbẹ́ ẹ̀kọ́, ìwọ ọmọ yìí ó fẹ́ súwe fọ́mọ yìí, ló gbẹ́bọ lórí ìta mẹ́ta nítorí ọmọ yìí. Subhanallah karim, subhanallah karim, subhanallah karim. Ní pé ọbẹ̀ ọmọ yìí kí àlá tó òun láì kó má bàa ṣe, òun gbọ́dọ̀ lọ ṣe ohun támọ̀ ní ìsúwe fún láti fi jẹ́ pé kí àbúrò kó má bàa ṣe ọmọ tòun jàmá. Irú gbogbo àwọn nǹkan yìí, ìwọ̀n tí Islam kò fẹ́ ni, tí ó sì tọ́ ọlọ́dẹ̀ mi àti ẹ̀yin. Ẹ wá jẹ́ á gbọ́, gbogbo ẹni tó bá padà tẹ̀lé tọ́lọ́hun, tó tẹ̀lé tànàbí wa Muhammad níbi ọ̀rọ̀ àládé eléyìí ló ṣe ojú olórí èèyàn ó jàmá, ni ó sì padà rí ìkẹ́ Ọlọ́run ọba ní ayé, lórí ìkẹ́ Ọlọ́run ní sáré bẹ́ẹ̀ ní gbangba àlìkìyámà. Ó mà sì tún wáyé nínú tamà nínú àhàdísì míì. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, níbi àlá ní pé tó o bá padà lálàá, bá dé báyìí, ó bá dàlà burúkú báyìí, ó ṣe a'udhu billahi minash shaitani rajim, ó tọrọ ìdáàbòbò. Èyí nìyí tó bá lálàá tó burú, ìdáàbòbò àti ìkóníyọ kó ń bí ohun tamà níbi àlá. Ibi àlá tó bá ṣe bẹ́ẹ̀, ó wá ṣe pum pum, ǹjọ́ síyọ̀ tún ẹ̀ lẹ́mẹ̀ẹ́ta, ìlànà Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá padà á ní kó bá tún ẹ̀ wọ̀ ẹ́ náà ni, ó tún dìde. Èyí náfìlà ta ní kò yẹn, ó tún yẹn náfìlà láti fi súnmọ́ Ọlọ́run. Ẹ̀dá ò ní ṣe bẹ́ẹ̀ tó bá lálàá burúkú kan jàmá, káàbùwọ̀ òun kò tún kàn mọ́ jàmá, nítorí pé ibẹ̀ yẹn ó ti di Ọlọ́run ọba, ó ti dì í mú, ó ti so mọ́ Ọlọ́run ọba. Nítorí pé àlá tó lá lójú ohun kò tẹ̀yìn Ọlọ́run ọba, Ọlọ́run fi dán ẹ̀ wò ni. Àmọ́ ńgbà tó wá la, ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba náà, ó ké pe Ọlọ́run ọba náà, ó dì mọ́ Ọlọ́run ọba náà, àbúrò àlá náà ò ní padà kàn án. Àti àfi ti dé àsìkò fi kọ́ wa, fi kọ́ mi àti ẹ̀yin nínú súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá fẹ́ pọ̀ lẹ́ni tí ń gbé mọ́ ńlá àwọn àlá burúkú jàmá, kó jẹ́ èèyàn kan tó bá fẹ́ sùn, ìlànà Muhammad ní ká máa ṣàlá ká tó sùn. Mùsùlùmí wà nínú ìmọ́tótó ni, mùsùlùmí wà nínú ìmọ́tótó ni. Ó ṣàlàlá, ẹ̀ ń ṣàlàlá kó tó sùn, kò sì ṣe àzìká tí Muhammad ní ká ṣe. Kúlú Allah, kúlú Allah fàlà, kúlú Allah bíi nurse, kó fi pa gbogbo ara. Kúlú Allah mẹ́ta, ó fi pa ara, ó fi gbẹ̀ kó látòrí. Kúlú Allah ṣe tuntun, ǹjẹ́ ó yẹ, ó fẹ́ sẹ́gùn sí, ó fi pa ara. Kúlú Allah ó fi falak, kúlú hu Allah ó fi pa ara. Kùrùsíyù ó kà, amẹ́nà Rasul ó kà òun náà. Mo sì kàn lógo tí Ọlọ́run ọba. Tó bá sùn, sùn pẹ̀lú àlàáfíà Ọlọ́run ọba àti àánú ẹ̀jẹ̀ mọ́. Tó bá padà nípa Ọlọ́run bá fẹ́ fi títóbi ẹ̀ fi hàn, tó bá láwọn àlá burúkú yìí, àwọn nǹkan tí Muhammad ní ká ṣe òun láti mọ̀, àti ṣàlàyé fún wa yẹn, tèmi àti ẹ̀yin tá gbọ́dọ̀ gbámú, tá gbọ́dọ̀ mọ́ lò, tọrọ wa ó fi dayọ̀ o. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ mi àti ẹ̀yin, Ọlọ́run yóò dayọ̀. Ìzáni ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, èyí níwọ̀nba tá a mú wá fún wa lónìí. Mo wá bí Ọlọ́run, mo sáde Ọlọ́run, wọ́n sàgbá sí ìbádà fún wa Ọlọ́run. Gbogbo títí yóò bá gbọ́ Ọlọ́run yóò wúlò fún wọn láyé, kó wọ́n fún wọn ní kọ̀kọ̀ sáyé, kó sì padà wúlò fún wọn ní gbangba àlìkìyámà. Kémi àti ẹ̀yin ká lè rí èrè tó tóbi jẹ lọ́dọ̀ Ọlọ́run ọba láti ayé wa báyìí ní kọ̀kọ̀ sáyé àti ní gbangba àlìkìyámà. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،